Sunday Igbòho kìlọ̀ fún yín tó o, ẹ jẹ́ yáa bára yín sọ̀rọ̀. Àìpẹ́ yìí lọkùnrin kan tí wọ́n ń pè lólórí àwọn Fúlàní onímàálùú, ìyẹn alága ẹgbẹ́ àwọn Miyetti Allah, Abdullahi Bodejo, bẹ̀rẹ̀ sí í jàǹbùlà ẹnu tó ń rojọ́ wẹ́wẹ́ bíi ẹni tó fẹ́ẹ́ polówó òròkì, tó ní kò síbi táwọn Fúlàní ò lè gbé ní Nàìjíríà bẹ́ẹ̀ lófin ṣe sọ, àti pé kò síbi tí wọn ò ti lè ṣiṣẹ́ ajé wọn, bẹ́nìkan bá sì dí wọn lọ́wọ́, àwọn ò ní í gbà fóńtọ̀hún, ohun tó bá sì fọwọ́ ara ẹ̀ fà yóò sì rí i. Lọ́pọ̀ ìgbà, ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ òpònú á máa jáde lẹ́nu ọkùnrin yìí. Gbogbo ayé alábàtà tí wọ́n sì jẹ́ ńgbà tí Buhari ń ṣèjọba, tí wọ́n sọ Fúlàní dọba lé gbogbo ẹ̀yà tó kù ní Nàìjíríà lórí náà ni wọ́n rò páwọn ó sì máa jẹ. Ìyẹn ló ṣe jẹ́ níbi yòówù tọkùnrin náà àtàwọn èèyàn ẹ̀ bá wà, kí wọ́n bára wọn sọ̀rọ̀ o, kí wọ́n gbọ́ kìlọ̀ tó lóye Sunday Igbòho ṣe fún wọn pé kí wọ́n má rò páyé alábàtà tí wọ́n jẹ láyé ìjọba Buhari ó tún ṣẹlẹ̀ ńlẹ̀ yìí. Tí wọn ò bá sì fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, àjálù tí ó jálù wọn yóò lè jèyí torí wọn lè gbé lọ. Ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí nípínlẹ̀ Kwara fariwo táwọn èèyàn ti ń pa látọjọ́ yìí wá hàn pọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn ń sẹ́ríkì tàbó lórí àwọn Fúlàní láàrin wa, olórí àwọn ajínigbé ni wọ́n. Gbogbo òwò àbàjẹ́ tó sì ń tọwọ́ àwọn Fúlàní onímàálùú yìí wá kò sẹ́yìn wọn. Wọ́n mọ̀ sí dáadáa. Wọ́n ju sẹ́ríkì Fúlàní ọ̀hún sẹ́wọ̀n gbére ni, òun àtàwọn èèyàn ẹ̀ méjì. Àwọn náà sì jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jíìyàn gbé táwọn sì gbowó lọ́wọ́ ẹ̀. Kí ló tún burú tó yẹn? Ẹni tí wọ́n fi ṣolórí ìlú tó sì ń ṣáájú àwọn ajínigbé tí wọ́n ń járàlú tí wọ́n wà náà gbé. Ṣerú ìbágbépọ̀ tí Bódéjọ́ olórí Miyetti Allah yìí ń sọ nìyẹn? Káwọn Fúlàní máa gbélùú onílùú láì dáko láì yẹ̀nà, kó jẹ́ tí wọ́n bá ti jí, wọn ó kó màálùú wọn lọ sínú oko olóko, wọn ó sì fi màálùú náà jẹko náà bàjẹ́. Oko tẹ́ni ẹlẹ́ni fowó àti wàhálà rẹpẹtẹ dá. Pẹ̀lú ìwà burúkú báyìí, ọ̀pọ̀ àgbẹ̀ wọn ti bà láyé jẹ́ kanlẹ̀ ńgbà tí wọ́n ti jókòó síyẹn fowó tó yá dárun, tí ó sì síjọba tí ó gbérànlọ́wọ́ dìde fún wọn lórí ọ̀rọ̀ yìí. Ṣé báwọn Fúlàní ṣe fẹ́ẹ́ wàá máa gbére? Abófin Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ ni. Kí Fúlàní torí pé òun ń sin màálùú kó máa dẹ́lòmíín gbèsè, kó máa bayé ẹlòmíín jẹ́, kí wọ́n máa pàgbẹ́ tó dáko ẹ̀ jẹ́jẹ́ nítorí pé yẹn ní kí wọ́n má jókòó òun, kí wọ́n máa lọ káwọn obìnrin olóbìnrin mọ́nú oko, kí wọ́n máa fipá bá wọn sùn, kí wọ́n máa jíìyàn gbé bó ṣe wù wọ́n, kí wọ́n sì máa gbowó lọ́wọ́ wọn lórí ilẹ̀ bàbá wọn. Ṣé báwọn Fúlàní ṣe fẹ́ẹ́ máa báwọn ẹ̀yà míì gbé ní Nàìjíríà nìyẹn? Bí kì í bá ṣe pẹ́rù kan náà ni wọ́n, tó bá jẹ́ pé báwọn ọmọ ẹ̀yìn ò tiẹ̀ lọ́gbọ́n, táwọn adarí wọn bá ní làákàyè, ṣé báwọn olubi àárín wọn ló yẹ kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n kìlọ̀ ìwà àbàjẹ́ fún wọn pé téèyàn bá wà nílùú onílùú kì í ṣe mọ̀nàmọ́ná. Ṣùgbọ́n ńgbà tó jẹ́ wà kan náà ló wà nú ọmọ ejò àtìyẹ́ ẹ̀, olórí ẹgbẹ́ àwọn Fúlàní yìí kò ríran ráburú tí wọ́n ń ṣe. Ohun tí Sunday Igbòho ṣe ń kìlọ̀ fún wọn rèé, nítorí pé ó ń déwájú dẹjọ́, ó ń dẹ́yìn dasọ̀. Nígbà táago wọn bá tún kàkúnwọ́ sílẹ̀, tí wọ́n bá tún kí bẹ́ńdẹ́ mọ́ wọn nínú, àwọn bàbá wọn nílẹ̀ Haúsá lọ́hùn yóò tún gbẹnu sókè, wọ́n á ní wọ́n ń fìyà jẹ Fúlàní níbì kan. Èṣí ń jẹlẹ́gbò báyìí, ẹnìkankan wọn ò sọ̀rọ̀ o. Ó dìgbà tẹ́lẹ́gbò bá bẹ̀rẹ̀ sí í jẹ ṣinṣin ni wọ́n ó máa pariwo Ìgbòho àtàwọn olùgbèjà míì tí wọ́n bá rí bíi tiẹ̀ káàkiri. Ìjọba tó wà lóde yìí gan ò gbọ́dọ̀ yíjú sẹ́gbẹ̀ẹ́ kan káwọn Fúlàní máa wáá fìyà jẹ Yorùbá ńlẹ̀ bàbá wọn. Ọ̀ràn kọ́ ni kí wọ́n sin màálùú lọ́dọ̀ tiwa ń bí. Bíná ò bá wọ̀, kí wọ́n gbalẹ̀ Haúsá lọ lọ́hùn kí wọ́n máa lọ sin màálùú wọn ńbẹ̀. A gbọ́dọ̀ gba àwọn ọmọ àtòkò wa balẹ̀jẹ́ náà láàyè kí wọ́n bá làáfíà tọrọ ajé ilẹ̀ Yorùbá jẹ́ nígbà táwọn náà nílùú tiwọn. Ṣé báwọn Yorùbá tiwa náà wà káàkiri ilẹ̀ Haúsá? Ó dìgbà wo táriwo dèlù páwọn Yorùbá ń ba nǹkan wọn jẹ́ nílẹ̀ Haúsá, wọ́n ń fipá bá wọn lóbìnrin sùn, wọ́n ń pa àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ ajé wọn. Yorùbá ò tiẹ̀ ní í ṣe bẹ́ẹ̀ láéláé, nítorí ọmọlúàbí ó yàtọ̀ sẹ́ranko tó dáwọ̀ èèyàn bora. Bí Yorùbá ò bá wá ṣe bẹ́ẹ̀, kí Fúlàní má wá sórí ilẹ̀ tiwa náà wàá máa ṣe pálapàla. Ohun tí Sunday Igbòho ṣe ń kì wọ́n nílọ̀ nìyẹn. Ìgbòho nìkan sì kọ́ ló ń kì wọ́n nílọ̀ o, gbogbo Yorùbá ni. Kí Miyetti Allah kìlọ̀ fáwọn Fúlàní oníjàádì, kíjọba pàápàá kìlọ̀ fún wọn o, bí bẹ́ẹ̀ kọ́, gbòòrò yóò gbé wọn lọ dẹ̀hùndẹ̀hùn. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.